Ṣé lóòótọ́ ni wọ́n pa Mohbad ni? Èyí lohun táwọn èèyàn rí níbi tí wọ́n ti hú òkú o. Ọ̀rọ̀ ikú gbajúgbajà òǹkọrin hip hop ní Ọládìméjì Alọ́ba táwọn èèyàn mọ̀ sí Mohbad ti gba ọ̀nà míì yọ báyìí látàrí bí wọ́n ṣe ní wọ́n rí ẹ̀jẹ̀ tútù nínú pósí rẹ̀ nígbà táwọn agbófinró lọ hú òkú olóògbé ọ̀hún fún àyẹ̀wò àti ìwádìí ìjìnlẹ̀ tí wọ́n fẹ́ ṣe láti mọ ibi tí ikú rẹ̀ ti wá. Ẹ̀jẹ̀ tí wọ́n rí yìí ló mú kí ariwo àti òkìkí míì gba orí ẹ̀rọ ayélujára kan pé ejò ikú ọ̀dọ́mọkùnrin náà lọ́wọ́ nínú. Wọ́n ní wọ́n pa á ní ikú rẹ̀ kì í ṣojú lásán. Nínú àwọn fọ́nrán fídíò tó ń jà ròyìn lórí ẹ̀rọ ayélujára ni wọ́n ti ṣàfihàn ìtẹ́kùú tí wọ́n gbẹ́ láti hú òkú ọkùnrin náà. Ọjọ́rùú tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kejìlá yìí ni wọ́n lọ hú òkú ọ̀hún tí wọ́n sì gbé e lọ fún àyẹ̀wò ìjìnlẹ̀. Bẹ́ẹ̀ ọjọ́ ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kẹsàn-án ni Mohbad kú tí wọ́n sì sin òkú rẹ̀ lọ́jọ́ kejì, ìyẹn ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù yìí kan náà sí agbègbè kan ní Ìkòròdú nípìnlẹ̀ Èkó. Nínú ọ̀kan lára àwọn fídíò ọ̀hún, àwọn olólùfẹ́ òǹkọrin náà péjọ sétí sàárè rẹ̀ níbi tí wọ́n ti hú òkú rẹ̀ jáde, bó tilẹ̀ jẹ́ pé àwọn agbófinró ti gbé òkú náà lọ fún àyẹ̀wò tí wọ́n láwọn fẹ́ ṣe. Ipa ẹ̀jẹ̀ tó rojọ́ wà lápá ibi orí pósí tí wọ́n fi sin olóògbé. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń pariwo pé àmì àti àpẹẹrẹ gidi lèyí láti fi hàn pé àwọn amòòkùnṣìkà ẹ̀dá kan ni wọ́n dá ẹ̀mí Mohbad légbodò. Bákan náà làwọn míín tún sọ pé ó ṣeéṣe kó jẹ́ pé ọkùnrin náà kò tí ì kú tán pátápátá nígbà tí wọ́n fi sìnkú rẹ̀. Wọ́n ní ó ní láti jẹ́ pé ó tají nínú pósí àmọ́ kò láǹfààní láti jáde ni kó tó ṣẹ̀ṣẹ̀ wá kú padà. Èyí ló mú káwọn kan bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ àlùfàǹṣá sí bàbá Mohbad. Wọ́n ní kò dáa bó ṣe fọwọ́ sí i pé kí wọ́n sìnkú ọmọ rẹ̀ ọ̀hún lọ́jọ́ kejì tó kú. Wọ́n ló ti yá jù, àgàgà nígbà tí òǹkọrin náà jẹ́ ìlú mọ̀ọ́ká. Wọ́n ní ọ̀kan lára àwọn sẹlíbírìtì tí wọ́n ń pè ní celeb lédè òyìnbó ni. Ṣá gẹ́gẹ́ báwọn ọlọ́pàá ṣe sọ, ìwádìí tó jinlẹ̀ ti bẹ̀rẹ̀ láti mọ àṣírí irú ikú tó pa òǹkọrin náà àti orísun tí ikú ọ̀hún ti wá. Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti ń tọpinpin ìṣẹ̀lẹ̀ yìí gidigidi gẹ́gẹ́ bí àṣẹ tí ọ̀gá ọlọ́pàá pátápátá nílẹ̀ yìí IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun pa fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lọ́sẹ̀ tó kọjá. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.